Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Àgbà tí ó kẹun sọ̀rọ̀ akẹtàn sáré. Àgbà tí ó kẹun sọ̀rọ̀ yọ kẹtàn sáré. Àgbàlagbà tó bá ti rí dèrèkí sí àwòrò rọ́nirú wọn ń kọ́ jọ. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ sáà tó ní sọ̀rọ̀ lónìí, sáà ní bára wa jà, sáà ní pàtàn tí ó dìjà, sáà ní sọ̀rọ̀ ìbínú síra wa. Wọ́n sìnkú kábíyèsí Ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Kò ní adùn kankan bí tí wù kọ́ mọ́ ní tàṣà ní tìṣẹ̀ṣe ọ̀sọ̀ adùnnù. Ìran Yorùbá, ìran káàárọ̀ òjíire bí eré bí àwàdà, oyin ń sọ adùnnù díẹ̀díẹ̀, ọ̀ǹdẹni yẹ̀yẹ́. Agbẹ́sìn àjèjì léré, ẹ̀sìn tá a mọ ìpìlẹ̀ rẹ̀, ẹ̀sìn tí ò lórísun tá a mọ orísun rẹ̀, ẹ̀sìn tí ò láǹfààní kankan tó ṣe fún wa ju ìyapa lọ, ẹ̀sìn tó mú agbé tiwa jù sí àtìmọ́lé, ẹ̀sìn tó mú adá tiwa sáàtàn, ẹ̀sìn tí ń jẹ́ ká máa wo tiwa bí onídọ̀tí, bí ẹlẹ́kìsà. Alákìsà ń jó lóru, bó pẹ́ ilẹ̀ àmọ́ lọ́la, ẹ wá wo alákìsà yìí tí ń jó lóru, Àkàndá mo ní ilẹ̀ àmọ́ lọ́la. Alákìsà wa ń jó lóru, ilẹ̀ ò ní pẹ́ mọ́. Gbogbo ń tá ń rù gẹ̀gẹ̀gẹ̀, tá ń gbé gẹ̀gẹ̀gẹ̀, ntí kìí ṣe tiwa tá a rán rí mọ́ bí ọmọ aláǹda, ntí ì ṣe tiwa tá ń kẹ́ bí ẹyin, tá ń pọ́n lé, tá ń gbé gẹ̀gẹ̀. Ẹ̀sìn tí a gbé lọ́wọ́ tí ò láǹfààní kankan tó ṣe fún wa. Alábàjọ àwọn ọ̀jọ̀gbọ́n ní ìlú tẹ́ bá fẹ́ kó lẹ́rú, tẹ́ fẹ́ tì sínú ìgbèkùn, ẹ gba èdè wọn lọ́wọ́ wọn. Ẹ rí lónìí, èdè Lárúbáwá nínú wa ń dùn sí, èdè Gẹ̀ẹ́sì la fi ń yangàn tá a fi ń sakọ. Àìsọmọ Gẹ̀ẹ́sì o, àbá wọn tán lẹ̀ Lárúbáwá o. Ilẹ̀ káàárọ̀ òjíire ní kádàrá lè dùn aládàániwáyé tó wá mọ́, tiwa ò kún wa lójú, tí a ò nítumọ̀ lójú wa, tí a ò jọjú. Ṣùgbọ́n bí ó ṣe jọjú lójú wa ń ló ṣe jẹ́ ní tí àwọn ẹ̀yà káàkiri àgbáyé tí wọ́n ń sáré sí, tí wọ́n ń kọ́, tí wọ́n ń mú lò, tí wọ́n fi ń ṣe, tán fi ń ṣẹ̀yẹ lọ́dọ̀ tiwọn. Èé ṣe tọmọ ọba òfin ní dẹrú? Bó o lẹ ti rò pé yóò rí bọ́mọ ọba ò ṣe nínú kó sóko wọ̀fà. Ọmọ aládé ń fojú egbò tẹlẹ̀, à ń forí ẹwà gún gbàgede. Níbi ìsìnkú kábíyèsí Àwùjalẹ̀, ṣe mọ̀ pé àwọn méjì ló kú lọ́jọ́ kan ṣoṣo? Ààrẹ àná àtọ Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú.
Àwọn méjèèjì ló dágbére fáyé lọ́jọ́ ìsinmi tó kọjá lọ, tá a sì mọ̀ gẹ́gẹ́ bí òkú mùsùlùmí, wọn ò ní re mọ́ṣúárì. Bákan náà ni pé wọn ò ní fi falẹ̀, torí pé òkú ajá, òkú ewúrẹ́ ó dájú òkú àwọn èèyàn lọ. Kájá ó tó máa fẹ́, kéwúrẹ́ ó tó máa fẹ́, lẹ́yìn tán bá kú tán, wọ́n fẹ́ máa wú náà o. Ńgbà tán bá wú ni wọ́n tó máa fẹ́. Ẹ jẹ́ kéèyàn ó kú láàárọ̀, ẹ mọ́ ẹ̀ ń bá àmọ́ ẹ̀ kó tó tó bí wákàtí mélòó kan, yóò ti bẹ̀rẹ̀ sí ní máa fẹ́. Àwọn tó fẹ́ràn ò ní lè jókòó tì mọ́, bẹ́ẹ̀ bá máa fín lọ́fíńdà sí i. Ìyẹn túmọ̀ sí wípé àwọn tí ń yára sìnkú tá a pè nílànà ẹ̀sìn Islam, kò sí ní tán fẹ́ preserve òkú ńgbà yẹn ni, kò sí ní tí wọ́n fi tọ́jú ẹ̀ ńgbà wọ́n bẹ̀rẹ̀ Islam. Kò sí ọsibítù, kò sí mọ́ṣúárì. Kódẹ̀ tó di pé yọ́ bẹ̀rẹ̀ sí ní máa rùn ni wọ́n tètè ń kì í bọlẹ̀. Òkúta ń sin, tá ń gbé gẹ̀gẹ̀gẹ̀, tá ń palẹ̀ rẹ̀ mọ́, ìsepá fẹ́ràn rẹ̀ o. Apọ̀n lásọ awẹ́, apọ̀n lásọ aníkólébà ní tìtọ́ bá dọ̀run, kò sẹ́ni tí ní tìǹú sàré. Gbogbo ń tá a wọ̀ fún ikán ní ọ̀jẹ́ yẹ̀pẹ̀ ní ó padà dà, pósí ó yí padà yóò dèpẹ̀, èèyàn gangan jẹrà tán pátápátá, yóò keegun àti rírò ẹ̀ láìmọye ìgbà kò jọjú. Kì í ṣerú wa lèèyàn lè gbé gógó pé a gbọ́dọ̀ wẹ̀ fókú, bàbá wẹ̀ fókú apọ́nlé ni. Pé a gbọ́dọ̀ sin òkú sínú pósí apọ́nlé ni, ká lè rí nǹkan gbé, kára rẹ̀ ọmọ bàbá máa lọ́wọ́ la ṣe ń gbé inú pósí. A mọ̀ pé pákó ṣe é gbé dáadáa, àti pápá ẹni tá a rí lánàá, tá a fẹ́ràn, tá a jọ ṣe lánàá, tá a jọ jẹ, tá a jọ mu, ká mọ́kàn déédéé mọ́ da yẹ̀pẹ̀ lójú ẹ̀ gangan ńlá ṣe kó inú pákó. Ìbáà jẹ́ diamond wọ́n fi ṣe, ìbáà jẹ́ góòlù wọ́n fi ṣe. My lovely brothers and sisters, ilẹ̀ ni yóò fi jẹ pátápátá. Ẹ lọ ra limousine kẹ́ fi sìnkú yín, àtòun àti limousine ó jẹrà mọ́bẹ̀ náà ni. Ńbẹ yẹn kọ́ ni mò ń lọ. Nbi tí mò ń lọ lọ́nà tán gbà sí òkú ọba Síkírù Adétọ̀nà. Ìtìjú ńláńlá ló yẹ kó jẹ́ fún gbogbo Ìjẹ̀bú, ìtìjú ńláńlá ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá, ìtìjú ńláńlá ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ pè báwo ni? Torí pé mo rí àwọn èèyàn kan tí wọ́n ń fò fẹ̀rẹ̀, tí wọ́n ń yọ̀ káàkiri pé nù Islam ló kú sí, ẹlẹ́sìn ni kó tó lọ yóò rọrùn wọ̀. Irọ́ lẹ́pa o. Ó dìpẹ́ǹ lórí iṣẹ́ ọwọ́ ẹ̀, kì í ṣe nítorí ẹ̀sìn lèèyàn kan ṣe rọrùn wọ̀. Iṣẹ́ wo ló ṣe lábẹ́lẹ̀ tó jòun àti Elédùà nìkan ló hàn sí? So ọ̀run tá a wá ń sọ, ọ̀run gangan ń bu lọ́wà gangan. Èèyàn mélòó ló ti lọ ọ̀run tá a rí pọ́ lọ ọ̀run, ọ̀run rere lọ́lọ́? Ẹ̀já ayé tanra wa, ẹ̀já kọ́kọ́ jayé náà, ẹ̀já kọ́kọ́ ṣe ayé náà, ẹ̀já tọ́jú ayé, ẹ̀já gbélé ayé ṣe rere náà, ká tó máa robi tí wọ́n ń sọ tá a mọ̀, tá a gbà, tá a ti rí pọ́ exist, because àrí fisiniti, àríbi tó wà. Ẹ̀já kọ́ tọ́jú ilé ayé wa náà, ẹ̀já kọ́ tọ́jú ilé ayé tá a wà yìí náà. Ọba Síkírù Adétọ̀nà ó ti gbélé ayé, ó ti ṣe tiẹ̀, ó ti lọ. N tó fi ilẹ̀ ọ̀yìnìyìn ní ẹ̀ ò ní tán láéláé. Tán bá ń sọ̀rọ̀ nípa ọba tó dojú àṣà dé, ọba Síkírù Adétọ̀nà jẹ́ kan bẹ̀. Bí wọ́n ṣe wá ń sojúde ọba níjẹ̀bú nìkan lèmi ọmọ. Ṣé gbàgbé ìlànà tó bí òun náà? Wọ́n ní ẹlẹ́sìn Islam náà ló dálẹ̀ ńgbà náà tí wọ́n fi ń sojúde ọba. Bí ti wù kó jẹ́, ibẹ̀ ńkọ́ là ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kọminú sọ́nà tí wọ́n gbà sin ọba Síkírù Adétọ̀nà, pàápàá jùlọ ńgbà táwọn ẹlẹ́sìn àtọ̀húnrìn wá pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe tìbílẹ̀ wa tí wọ́n bẹ̀rẹ̀ sí ní takàngbọ́n, bẹ̀rẹ̀ sí ní tahùn síra wọn. Táwọn ẹlẹ́sìn àtọ̀húnrìn wá sọ fún wọn wípé àwọn ò fẹ́ wọn kí wọ́n má wá, àwọn ọ̀kọ̀ọ̀kan wọn kí wọ́n má dá sí ìgbàdógójì èrò wájà. Mo wá wò wípé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹni ń pọ́n, ọ̀la Yorùbá dì ń bàjẹ́, a ní tó dáa là ń ṣe. Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò. Ẹ jẹ́ kí n wá ń padà sẹ́yìn díẹ̀. Ọba Síkírù Adétọ̀nà Ó jọba nílànà ìbílẹ̀ àwọn oníṣẹ̀ṣe. Bá ń gbé fọ́tò ń siná, ó jọba ńlànà tìbílẹ̀, ńlànà àwọn oníṣẹ̀ṣe. Ọba Síkírù Adétọ̀nà rèé lọ́dún 1962 ńgbà tí ó jọba, wọ́n mú lọ wọ̀pẹ̀bí. Wọ́n mú lọ wọ̀pẹ̀bí. Muslim wo lẹ rí ń bí? Àáfàá wo lẹ rí ń bí? Láwàní mélòó lẹ ń wò ń bí? Pásítọ̀ wo ló wà ń bí? That was 1962 tí ó jọba tí ó wọ̀ pèbí. Lẹ̀kẹ̀ lásán ní bẹ lọ́rùn ẹ̀, kò dé fìlà, kò mú nǹkan kan, gbogbo ohun tí wọ́n ní kó ṣe pátápátá ló ṣe. Nísìnyí, ṣé ká sọ pé ojú ọba Síkírù Adétọ̀nà ti là ni? Ojú bàbá ti là. Ńgbà tí ìrìn àjò dọdún 2020, òun náà lọ̀rọ̀ kan jẹ jáde. Ọ̀rọ̀ tó jẹ jáde ni wípé nílẹ̀gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn, wọ́n ní bill kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ orchestrated by Ọba Síkírù Adétọ̀nà, the Awùjalẹ̀ of Ìjẹ̀bú-Land, pẹ̀lú àwọn ọba kan. Wọ́n gbé lẹ́sẹ̀ pé àwọn táwọn jọba o, àwọn o, bọ́lọ́jọ́ bá dé táwọn fẹ́ sùn pẹ̀lú àwọn baba ńlá baba àwọn, àwọn ò fẹ́ kó níṣẹ̀ṣe ó fọwọ́ kan òkú àwọn o. Ẹ̀sìn tí kálukú bá ń sìn, àwọn tí ń darí ẹ̀sìn ni kí wọ́n máa sin àwọn. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ̀ mọ́wọ́ lẹ́rán ni ẹ̀wí nǹkan kan. Èmi Àkàndá wà nù ẹ̀ ń tọ́jà fitafita tí mo ní kí gómìnà Dàpọ̀ Abíọ́dún kọ́ mọ̀mọ́ gbà o, kọ́ mọ̀mọ́ tẹ̀lérú ẹ̀, kọ́ mọ̀mọ́ fọwọ́ sírú ẹ̀ o. Lo and behold, bí rọ́bà ti ń pọ̀jù àmọ́ dòótọ́. Nígbà tí ọ̀sẹ́ni tó tako jọ̀ọ́jẹ̀tẹ́ ni wọ́n mú wọnú àbádòfin Traditional Council reform àbí nǹkan lọ́dún 2021. Ó ti dàbádòfin, ó ti di tí àwọn ilé ìgbìmọ̀ asòfin fọwọ́ sí. Ṣé ẹ gbàgbé àwọn tí ń bẹ nílé ìgbìmọ̀ náà, wọn ò mọ̀ fún wọn ò mọ̀ gbé, wọn ò mọ̀ tún, wọn ò mọ̀ sí. Alákọ̀ọ́rí wọn dédé olórí burúkú ara wọn ní tí wọ́n jẹ lásán wọ́n ń wá ń bẹ̀ láwọn tí wọ́n láàárọ̀ tí wọn ò ní lálẹ́ wọn, tó jẹ́ pé wọ́n máa lálẹ́ ẹlẹ̀ ni wọn ò ní lálẹ́ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń fọwọ́ sí wípé ọba tó bá ti kú tó jẹ́ Christian, àwọn pásítọ̀ ní kí wọ́n sìnkú ẹ̀. Ọba tó bá ti kú tó jẹ́ Muslim, àwọn Muslim ní kí wọ́n sìnkú ẹ̀. Àṣìṣe ńlá, ìgbésẹ̀ dáadáa tí yóò fowókọ wọn lẹ̀ sínú ìtàn aburú orílẹ̀-èdè yìí, sínú ìtàn aburú ilẹ̀ káàárọ̀ òjíire. Ìdí ni pé pásítọ̀ kọ́ ló fi wọ́n jọba o, àáfàá tàbí ìmáàmù kọ́ ló fi wọ́n jọba. Ìlànà ṣẹ̀ṣẹ̀ wọn ìjọba àti bí wọ́n wọ̀ pè bí wọ́n sin gbẹ́rẹ́ sí wọn lórí, bí wọn ò bá tiẹ̀ wá sin sí wọn lórí, wọ́n lálílá wọn jẹ jíjẹ, bí wọn ò bá lálílá tí wọn ò jẹ jíjẹ, ibi wọn jáwé oyè lé wọn lórí, wọ́n gbádé ọba lé wọn lórí. Ńgbà tí wọ́n fẹ́ jọba sán lọ́ba kírísítẹ́nì wọ́n wá jẹ ní àbọ̀bá mùsùlùmù. Wọ́n wá débẹ̀ tán, ó rè wọ́n yéye, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dorí àṣà Yorùbá kodò. Tí wọ́n bá kú re, wọn ò ní sùn re lágbára àwọn alálẹ̀, torí pé àwọn alálẹ̀ ò sùn, àwọn alálẹ̀ ò sùn o, àwọn alálẹ̀ ń bínú. Ńgbà tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lónìí àbí lánàá tí wọ́n sìnkú ọba Àwùjalẹ̀, mo wá wò wípé ọ̀rọ̀ tí mo sọ, àlá tí mo lá, ìran tí mo sọ wípé yóò sì tó àkókò kan o A sì ní jọba mọ́lẹ̀ Yorùbá. Àwọn èèyàn rò pàwàdà mo fi ń ṣe, òótọ́ ọ̀rọ̀ tó dájú mo sì sọ. Torí wípé tí wọ́n ń pè ní àṣà Yorùbá lónìí, ipò ọba nìkan ló ṣẹ́kù. Ń gbọ́ ọba nìkan ló kárí. Bọ́ba ọba ti wá lójúṣe nínú ìlú mọ́, tó jẹ́ pé wọn ò gbé àṣà lárugẹ, wọn ò gbé àṣà àtìṣe lárugẹ mọ́. Ńgbà tí gómìnà tó fa ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ ń sọ fún wa pé you are the custodian of heritage, culture and traditions of Yoruba land, of Yoruba people, of Yoruba nation, tí wọ́n wá gbé heritage, culture and tradition yẹn, tí wọ́n gbé sẹ́gbẹ́ kan, tí wọ́n wá rèé wọ́ ẹ̀sìn àjèjì mọ́ra, tí wọ́n ló lórí ẹ̀sìn àwọn nu, ẹ̀sìn náà ni wọ́n ṣe. Ẹ má gbàgbé o, alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa kó ọlá àtọ̀làjọ, ìgbẹ̀yìn àtàtúbọ̀ tán alábòsí ni ìdá. Wọ́n lè kú re o, oorun re ni wọn ò ní sùn, torí pé ọba tọ́jẹ tìlú olóko, ntọ́jẹ tìlú dàrú olóko, ọba tọ́jẹ tí àṣàrú gọ́gọ́ olóko, eléyìí tó sì jẹ tó tẹ àṣà mẹ́rẹ̀ olóko. Àní gbàgbé àwọn Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, ọba Síkírù Adétọ̀nà pẹ̀lú àwọn ìsọ̀ǹgbẹ wọn tí wọ́n jọ kọ̀wé ẹ̀hónú, kọ̀wé ẹ̀tanú, ìwé ìlara tí wọ́n kọ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn. Irú ẹ̀ náà ni Amúgbó Òwò ó náà ń gbìyànjú kírú ẹ̀ ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ tiwa. Àwa la làṣà, àwa la lèdè, àwa la ń gbé lárugẹ. Ẹ jẹ́ á ṣàfihàn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ o. Tá a bá padà dé, kí n wá sọ gbólóhùn kan àbí méjì. Ẹ ṣé. Ọ̀pọ̀ àwọn ìlú tó wà ní agbègbè tó wà lábẹ́ Ìjẹ̀bú, gbogbo àwọn ọba wọn pátá ló fọ̀pá àṣẹ ránṣẹ́ láti ṣẹ̀yẹ ìkẹyìn tí wọ́n ń pè ní ti Yorùbá nù. Àṣàlẹ̀ káàárọ̀ ògiri nu. Ẹ wo bí ìbá ṣe gbòòrò tó ìwà wà wọn jákẹ́ẹ̀tì aláṣọ dúdú lórí funfun, àwọn àfáà tí wọ́n pera wọn láàfáà táwọn wá ń fọ́kẹ̀, tán wá ń fọ́kẹ̀, tán wá ń bú, tinú wọn wá ń dùn páwọn làwọn sìnkú ọba. Ǹjọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí lẹ̀ Ìjẹ̀bú? Àbẹ́lẹ̀ là kọ́kọ́ ẹ wá rò pa afẹ́ tó tàn kọ́. Èmi ìsọmọ Ìjẹ̀bú náà, ṣùgbọ́n àti bá débi tá ti béèrè lọ́wọ́ ẹni tó bá fẹ́ jọba, ọ bàṣà jẹ ni àbọ̀ gbàṣà lárugẹ. Ìdójútì ńlá lélẹ̀ tó ṣẹlẹ̀ ńlẹ̀ Ìjẹ̀bú yìí. Irrespective bó ti wù kẹ́nìkan kọ́kọ́ wù kẹ́nikẹ́ni ó wò ó, ìdójútì ńlá gbáà ni. Ẹ já wo fídíò mi nínú àwọn fídíò tó ń tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn aláfa aláwọn ọ̀fẹ́ àgbà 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 kàyé ìmájì kìí ṣe aláfa ló kú o, kìí ṣe máàmù ló kú o, ọba àlú ló kú o. Wọn lọ bá ba lórí ohun gbogbo, ọba lórí oṣó, ọba lórí àjẹ́. Wọn lọ́ba Kírísítẹ́nì, ọba Mùsùlùmí, ọba oníṣẹ̀ṣe. Gbogbo àwọn ẹ̀sìn wọ̀nyí ayé àwọlé ni. Ìṣẹ̀ṣe wọn bí wa mọ́, ìṣẹ̀ṣe ìlànà tiwa, ìṣẹ̀ṣe ló pé jù, ìṣẹ̀ṣe ló dáa jù. Ẹni tí ń ṣèṣẹ̀ṣe ò túmọ̀ sẹ́lẹ́ṣẹ̀, kò túmọ̀ sí pé kò mọ Ọlọ́run. Ẹni tí wọ́n ń pè ní kèfèrí lẹni tí ò mọ Ọlọ́run rárá. Ọ̀nà tí kálukú bá mọ̀ ló fi ń sin Ọlọ́run. Ádámù àti Éfà wọn ò kírun, Kéènì àti Ébẹ́lì wọn ò kírun, ẹbọ wọn ń Ẹni tí ń fẹ́ràn ọ̀sìn rúbọ, ẹni tí ń fi ire oko rúbọ. Ẹni tí ń fi ire oko rúbọ.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Acview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ.
Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Òkú ọba Síkírù Adétọ̀nà náà wọ́n tẹ́ kalẹ̀ yìí. Àwọn àáfàá ló wà níbẹ̀ pẹ̀lú láwàní bàbà tútù. Wọ́n ń sin ọba tá a ní fámú, because tí ifá ò bá mú ọba Síkírù Adétọ̀nà, mi ò mọ bí Yorùbá ó sì mú ọmọ ọdún 28 láàrin ogunlọ́gọ̀ àwọn ọmọ ọba tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi jọba, táwọn tó kú ó sì gbà mọ́ wọn lọ́wọ́. Èèlò níbẹ̀ lọ́wọ́ ọba Síkírù Adétọ̀nà ńgbà náà tàbí sọ pé torí owó ló fi rìn ín. Èèlò níbẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọba tí àwọn alálẹ̀ píìkì, àwọn afọbajẹ ni wọ́n píìkì ẹ̀. Wọ́n mú lọ dí Ògún, mú lọ dí igbá, mú lọ dí àwo láti ṣètùtù fáwọn alálẹ̀. Ọba òun wá dórí àpèrè tán, àwọn tó mú káàkiri lọ́kọ́kọ́kọ́ yìí sí gbogbo ojúbọ àwọn alálẹ̀ tí wọ́n mú lọ ńlọ́kọ́kọ́kọ́ yìí sí. Àwọn tí wọn ò mọ̀nà bó ṣe dépò ni wọ́n wá ń sìnkú ẹ̀ yìí. Ọba kú ó yẹ kí wọ́n sọ̀rọ̀, ọba kú ó yẹ kóró gbòde, kóró ọmọ dún wómú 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 wómú. Kò sí ntọ́jọ́ mọ́ bẹ́ẹ̀. Wọ́n lásà tí ọ̀dà níjàre, àṣà àwọn ẹlẹ́bọ níjàre. Gbogbo àwọn karambà ní àwọn ẹran tí wọ́n ń pariwo ẹlẹ́bọ yìí, ẹlẹ́bọ nìran baba ńlá baba wọn.
Ẹ̀sìn tí wọ́n gbà tó sọ wọ́n dá lásọ kan ṣoṣo. Ẹ̀sìn tí wọ́n gbà tí ó jẹ́ kí ṣòkòtò wọn ó tólẹ̀. Ẹ̀sìn tí wọ́n gbà tí wọ́n ń ròṣù káàyà kálé. Ẹ̀sìn tí wọ́n gbà tí ò mú gbé ayé wọn, tí ò mú gbé ayé wọn dáa, tí ò mú gbé ayé wọn tẹ̀síwájú. Wọ́n ń wúre pẹ̀lú èdè tí kìí ṣe tiwa. Wọ́n ń wúre, wọ́n ń ṣàdúrà sókùú la nílànà tí ò jẹmọ́ tiwa pẹ̀lú ẹ̀sìn tá a mọ̀ rí, ẹ̀sìn àtọ̀rìnwá. Àwọn alálẹ̀ ò bínú, àwọn alálẹ̀ ò sùn o. Àbẹ́ẹ̀rẹ̀ àwọn àfáà ló gbókù ọba yìí, wọ́n ń gbé lọ lẹ́ẹ̀kẹyìn. Èmi àtẹ̀yìn náà lọ́njọ́ kan. Ìtàn wo láyé ọmọ sọ lẹ́yìn tá a bá lọ tán? Òkú ti kú lóòótọ́, kò sẹ́ni tó bú òkú, ntòkù sílẹ̀ là ń sọ ń pa rẹ̀. Ẹni ọ̀tẹ̀ lódó àní gbàgbé, ẹni ó túlù àní gbàgbé, ẹni tó lù ṣe àní gbàgbé, ń bàlújẹ́ àní gbàgbé. Òní ló kú àbí àná ló kú? Òní ń sunkún ẹ̀ torí pé òní mọ̀ wípé àná tó kú, òwe ńlá ló pa fóun, òkú tó kú tó sọ rínù sọ́dọ̀ ẹnìkan. N tó wí pẹ̀lú bóyá sọ rínù ni pé ó ń bọ̀ wá kàn ọ́. N tó ń sọ fẹ́ni tó sọ rínù sọ́dọ̀ ẹnu. Ǹgbà àná wá kú, òní ń ṣọ̀fọ̀, òní ń sunkún ẹ̀ torí pé òní mọ̀ wípé bá a ṣe sìnkú àná ńlá ṣe sìnkú òní, bẹ́ẹ̀ gẹ́lẹ́ la ṣe sìnkú ọ̀la. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí. Ilẹ̀ yìí ò lè dàgbàsókè rárá rárá nínú ẹ̀sìn àjèjì. Ìlọsíwájú ò lè balẹ̀ káàárọ̀ òjíire pẹ̀lú ẹ̀sìn àjèjì. Yorùbá ní bọ́ bá rúni lójú ilẹ̀ lábílẹ̀rè. Wọ́n wá ní bọ́mọdé ọ̀bá mọ̀tàn máa lọ́dọ̀ọ́wọ́ ìyá òun. Wọ́n ní bàbá mọ̀bí tá à ń lọ, àmọ́ bí tá a ti ń bọ̀. Bí wájú ọ̀bá ṣe lọ, Yorùbá là á padà sẹ́yìn. Kò sẹ́yìn tá a lè padà sí jù ṣẹ̀ṣẹ̀ wa lọ. A sọ pé ká máa ṣẹbọ, ká máa ṣètùtù. A sọ pé ká máa gbẹ́bọ káàkiri oríta. Ṣùgbọ́n ẹja beégún lé kábò sa ọjà. Ọ̀gbọ́n Yorùbá ni. Yorùbá ní bàbá beégún lé bá bẹ́ni tí ò gbé ni ńlá tó wò sàmì ìbọ. Kò sẹ́ni ó ṣẹ̀ṣẹ̀ ṣe tó lè kábàámọ̀. Jàgídíjàgan làwọn ẹ̀sìn tẹ́ mú wá yìí ló mú wá bá wa ńlẹ̀ káàárọ̀ òjíire o. Ẹ̀sìn tó ń tó ètò wa ṣe, ẹ̀sìn tó jẹ́ pé ìwé ní darí yín. Níjọ́ ẹ ti mùsùlùmí dé ńlẹ̀ ti gé ìbọ̀wọ̀ fágbàdànù. Ọmọ ò lè dọ̀bálẹ̀ mọ́, lílóso lókùtẹ́ ní kí wọ́n máa lóso. Ọmọ ò lè tẹríba fágbà mọ́, ìdí ni wọ́n ń gàn. Tọmọ kan bá ti kéwú ní ìsìn, tó bá ti ṣe wòlímọ̀ lọ́dọ̀ tí ó ti dàgbà lójú ara ẹ̀, ó ti wà nípò kan gàgàrà. Wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n ní ẹ wá bàṣà wa jẹ́, ẹ sì gúnlé náà ẹ fẹ́ bàjẹ́. Àwọn alálẹ̀ ò ní forí jìn o. Ọba Síkírù Adétọ̀nà, bọ́ bá dọ̀rùn ọ̀sọ̀run rẹ o. Bàbá pé ọmọ jọ ọ̀kùn kọ́ ọmọ jẹ kolo, bóyá tí wọ́n fi ń ṣe refreshment lọ́hùn ní tá ń mọ̀. Ṣé é ṣe polú ara ẹ fẹ́ fi bí pọ́ bá? Nǹkan bá ń jẹ lọ́hùn ní ẹjọ́ máa jẹ. Tọmọ tìyàwó tẹbí tarátọ̀ rẹ̀, wọ́n rántí yín sà. Gbogbo ọmọ káàárọ̀ òjíire ò ní gbàgbé yín, ìpàtẹ́ ẹ kó. Àwọn tẹ́ ẹni kó sìnkú yín, tọ́ ẹni kó sìnkú yín náà ni wọ́n sìn.
Èrè tẹ́ ẹ jẹbọ̀ ń bẹ̀ làwọ̀ ò tí ì mọ̀, èrè tẹ́ ẹ jẹbọ̀ ń bẹ̀ là tí ì mọ̀. Àwọn tí wọ́n ṣàyà bí àyà gbé eégún báyà gẹ́gẹ́ tí wọ́n ń léwájú tán lẹ́tọ̀ọ́ àwọn ni, àwọn làwọn ò sin. Ráǹkì tí wọ́n gbà bọ̀ bẹ̀ ńlá mọ̀, bó ṣe dowó fún ọ láti mọ̀, ntí yóò fún ọ lọ́la láti mọ̀. Kínìdí ọdẹ afífi làpẹ̀rin ọjọ́ kan ní níyì mọ́. Ó ti di dìbẹ́ẹ̀tì báyìí. Àwọn Muslim ló sì kú ọba Awùjalẹ̀. Ẹ fẹ́ fi èrú, ẹ fẹ́ fi balẹ̀ káàrọ̀ òjìrè jẹ́. Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò. Ìsìnkú Àwùjalẹ̀ lọ́dọ̀ tèmi kọjọ ìsìnkú ọba as far as I'm concerned, irrespective ẹni tó wù kó wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olóṣèlú wa tí wọ́n mọ̀rọ̀ wá bá kẹ́ ẹ̀ dojú àṣà délẹ̀ tẹ́yìn náà ṣe ń gbà bẹ́ẹ̀. Àárọ̀ tẹ́ ní náà lẹ́ni mọ́ o, ẹ̀ ní lálẹ́ lágbára Ọlọ́run, torí inú tí wọ́n bí yín sí leléyìí. Àṣà tó pé jù káàkiri àgbáyé, àṣà Yorùbá nìkan ni. Ọlọ́run ọba dá wa pẹ̀lú ìdánimọ̀ tiwa. Aṣọ tí ó jẹ́ tiwa níbẹ̀ lọ́rùn mi. Àwọn tí wọ́n kó funfun lẹ́yẹ ń ṣubọ̀rùn jàlámíà, aṣọ àwọn Lárúbáwá. Bẹ́ẹ̀ bá ti wọ̀ ọ́ àti wọ́ ṣòkòtò gígùn ọ̀dẹ tíkẹ́. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ńlẹ̀ Yorùbá tẹ́ ń gbé ẹ̀sìn àtọ̀rìn wá lárugẹ ju tiwa lọ, ẹ̀ ń tẹ́tí yín mẹ́rẹ̀, ẹ̀ ń ṣàpọ́nlé tẹni ẹlẹ́ni. Ọlọ́mọ bíi ti san fún kálukú. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, the earlier the better. Tá a bá jẹ́ kí àwọn tó gbé ẹ̀sìn lérí kí wọ́n dépò ọba mọ́, ẹni tí ó mèdè, tí ó màṣà, tí ó mọ̀tàn, ẹ má jẹ́ kí wọ́n gàpèrè ọba mọ́ o. Ẹ kọ́ lẹ̀kẹ́ kọ́ ọkọ̀ mi sí Àkàndọ̀rọ̀ Awíkonko. Lọ́la kan a máa move motion pa àfẹ́ ọba mọ́. Ẹ kọ́ lẹ̀kẹ́ kọ́ orúkọ mi ti ń dì. Àjàwọ̀ ara Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ ni ò nítorí ẹ̀kọ́ jáwọ́. Ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe máa ṣe tiwọn nìyẹn o. Àyàfi tá a bá ra àwọn míì tó mú fún motion padà, àyàfi bíjọba kan bá dé tó ń jọ lọ́pọlọ pípé tó lè yí àbádòfin ọ̀hún padà, bí wọ́n ṣe máa bá lọ́nu o. Ṣùgbọ́n káwò gbẹ̀yìn sí wọn. Ọlọ́run ṣàánú kálukú wa. Ẹ má gbàgbé ayẹyẹ ọjọ́ òbí ń bọ̀ lọ́nà. Bọ́ bá wù yẹn kí mi, bọ́ bá wù yẹn má kí mi, torí tí mo sọ òye yé mi pé gbogbo ọmọ káàárọ̀ òjíire kọ́ lọ́mọ Ìjẹ̀bú. Òye yé mi pé gbogbo ọmọ Ìjẹ̀bú kọ́ nínú ẹ̀ dùn sí ti ń ṣẹlẹ̀. Gbogbo ọmọ Ìjẹ̀bú kọ́ ló fọ́ lójú. Gbogbo ọmọ Ìjẹ̀bú kọ́ ni mùsùlùmí. Kì í ṣe gbogbo mùsùlùmí Ìjẹ̀bú gan ló gbà bẹ́ẹ̀. So èwo làbọ̀rọ̀ pọ́nrọ́ léwé, èwo làbọ̀rọ̀ wúláyà kápá gúnmú kí n là lé òfo. Ayẹyẹ ọjọ́ bí 50 ọdún mi ń bọ̀ lọ́nà pẹ̀lú ìkówójọ ti FM radio. Mo mọ̀ pé ẹ̀ní bá ń dá sílé yun wàhálà lé ayé ìtẹ́nu. Ọjọ́ kò ààrẹ mi ṣe lágbára Ọlọ́run, á sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mo ti sọ sẹ́yìn lórí ẹ̀. Èyí tẹ́ bá fẹ́ dá sí ń bẹ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV àti Awikonko TV official. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV.
Ẹni nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, orí WhatsApp ní kẹ́ ẹ ti jẹ́ ká sọ, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàárọ̀ òjìrì ò ní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjìrì ò ní dàrú o. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àwọn alálẹ̀ ó bínú o, àwọn alálẹ̀ ń bínú o. Ẹja ṣe eré o, torí òní kọ́, torí ẹ̀yìn ọ̀la ni o. Gbogbo àwa tá a wà ń kó agbára, tá à ń fi agbára wa tún ìtàn kọ lónìí, ẹ má jẹ́ àgbàgbé o. Àwọn kan tí wọ́n kọ́ lẹ̀ lánàá, wọn ò lo agbára la fi ń rí lò ló fi ń yẹ wá o. Àwa mọ̀ pé tó bá tásìkò kan, ẹ̀yin ọba kan mọ̀ wọ súùtù lórí àlééfà, ẹ mọ̀ dé Panama. Amúgbó òwò ti ṣe bẹ́ẹ̀ rí. A mọ̀ pé majority yín ni ó fẹ́ embrace ẹ̀, tọ̀rọ̀ pọ̀lọpọ̀ yín ni ó fẹ́ wí láwàní lórí àpèrè ọba. Ẹ bà institution yẹn jẹ́, kírandiran yín ọmọ rí bẹ́ẹ̀ dé mọ́. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o.
Ẹwà aróko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.